A kí wa káàbọ̀ sí ọjọ́ òní lórí ètò Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fògo fún orúkọ mímọ́ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run tó dá wa sí. A dúpẹ́ fún àǹfààní tá a rí láti wà ní ọjọ́ tòní. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ ọjọ́ náà tó mọ́lẹ̀ fún wa. Bá ṣe ń lọ láti jíròrò lórí ọ̀rọ̀ yín, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa. Ẹ gba àgbàládùúrà lówùúrọ̀ pé kí àwọn èèyàn kó jẹ́ alábùkún fún nínú ọ̀rọ̀ náà lópin gbogbo, káyọ̀ wa kó kún, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí ọjọ́ òní tí í ṣe ọjọ́bọ̀, ọjọ́ 23 nínú oṣù kejì ọdún 2023. Kókó ọ̀rọ̀ wa fún òní òun la pè ní gba ìtẹ́lọ́rùn láti ọ̀dọ̀ àpáta náà. Ibi kíkà wa sì ní Exodus orí 17, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti ijù Sínì lọ ní ìrìn wọn gẹ́gẹ́ bí òfin Olúwa. Wọ́n sì dó ní Réfídímù, omi kò sì sí fún àwọn ènìyàn náà láti mu. Nítorí náà lé àwọn ènìyàn náà ṣe ń bá Mósè sọ̀, wọ́n sì ń wí pé, "Fún wa ní omi kí a mu." Mósè sì wí fún wọn pé, "Èéṣe tí ẹ̀yin fi ń bá mi sọ̀? Èéṣe tí ẹ̀yin fi ń dán Olúwa wò?" Òǹgbẹ omi sì ń gbẹ àwọn ènìyàn náà níbẹ̀. Àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè, wọ́n sì wí pé, "Èé ti rí tí ìwọ fi mú wa gòkè láti Íjíbítì wá láti fi òǹgbẹ pa wá àti àwọn ọmọ wa àti ẹran wa?" Mósè sì ké pe Olúwa wípé, "Kí lè èmi ò ṣe fún àwọn ènìyàn yìí? Wọ́n fẹ́rẹ̀ẹ́ sọ mí lí òkúta." Olúwa sì wí fún Mósè pé, "Kọjá lọ síwájú àwọn ènìyàn náà, kí o sì mú nínú àwọn àgbààgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ, kí o sì mú ọ̀pá rẹ tí o fi lu odò nì lé ọwọ́ rẹ, kí o sì máa lọ. Kíyèsí, èmi ó dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórebù. Ìwọ ó sì lu òkúta náà, omi yóò sì jáde wá nínú rẹ̀, kí àwọn ènìyàn kí ó lè mu." Mósè sì ṣe bẹ́ẹ̀ lé ojú àwọn àgbààgbà Ísírẹ́lì. Ó sì sọ orúkọ ibẹ̀ ní Másà àti Mẹ́ríbà, nítorí asọ̀ àwọn ọmọ Ísírẹ́lì àti nítorí asọ̀ àwọn ọmọ Ísírẹ́lì àti nítorí wọ́n dán Olúwa wò. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ onígbàgbé. Ẹ má jẹ́ ká gbàgbé pé a sọ̀rọ̀ nípa ìrìn àjò wọn nígbà tán dé odò Mara, nígbà tí omi korò, tí wọn ò rómi mu.
tí wọn kò lè mú,
Iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe nípasẹ̀ Mósè ni wípé a sọ odò Mara kíkorò, a sọ di dídùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá, wọ́n ní oore pẹ́,
aṣiwèrè gbàgbé.
Nínú ìrìn àjò tí wọ́n rìn, wọ́n tún wá dé ìkóríta tí ò sí omi. Àwọn tí a ṣe iṣẹ́ ìyanu fún, tá a fún ní omi kíkorò tá a sọ di dídùn, ṣé ó yẹ kí wọ́n ní ìgbàgbọ́ àti ìrètí wípé ohun yìí kò ní jẹ́ síṣòro ṣe fún Ọlọ́run? Ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí kùn, wọ́n bẹ̀rẹ̀ sí kùn títí tí Mósè tún fi lọ bá Ọlọ́run padà pé, "Olúwa, àwọn èèyàn mi tún ti dé, jọ̀wọ́ ràn mí lọ́wọ́." Àlùfáà, kí ni ẹ rí sí ohun tó àwọn ọmọ Ísírẹ́lì ṣe yìí?
Ẹ rí i pé ìwà tí wọ́n wù yìí kò dùn mọ́ Ọlọ́run nínú. Ọlọ́run ò sì retí rẹ̀ lọ́wọ́ ìkankan nínú àwa ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i nínú Ọlọ́run sọ omi Márà di dídùn, ó pèsè mánà fún wọn láti jẹ. Nígbà tí wọ́n wá tẹ̀síwájú nínú ìrìnàjò wọn, wọ́n ti gbàgbé, wọ́n bẹ̀rẹ̀ sí í kùn. A rí i pé irú ìwà báyìí Ọlọ́run ò fẹ́ ká máa kùn. Ó burú, ó jẹ́ ìwà tó burú jáì fún ọmọ Ọlọ́run láti máa ṣe fún ẹlẹ́dàá rẹ̀. Ẹ rí i pé tá a bá wò ó, Ọlọ́run, ìdí nìyí tọ́lọ́run fi pa àwọn baba ńlá wọn run, torí pé wọ́n kùn sí Ọlọ́run. Èmi àtẹ̀yin kò yẹ ká kùn lábẹ́ àkóso bó ti wù kí ó rí.
Ẹ ṣé. Ará nínú Olúwa, àwọn nǹkan tá a tún fẹ́ mú jáde nínú ibi tá a kà fún wa lówùúrọ̀ ni wípé nígbà tí Ọlọ́run sọ fún Mósè wípé kó fi ọ̀pá ọwọ́ rẹ̀ kó fi lu àpáta, Mósè ṣe ìgbọràn, ó sì ṣe bẹ́ẹ̀. Ìgbọràn ó ṣe kókó nínú ìrìn àjò onígbàgbọ́ nínú ayé. Lẹ́lẹ́kejì, mo fẹ́ rọ̀ wá, ohunkóhun tó wù ká máa là kọjá, òǹgbẹ ń gbẹ wá ni, òǹgbẹ ohun tó dára, àbí aṣaláìní ohun kan tàbí òmíràn, ẹ má jẹ́ ká kùn. Ohun tá a ní láti ṣe ni pé ká sátọ àpáta ayérayé tí í ṣe Jésù Kristi lọ. Inú àpáta la ti mú omi jáde. Jésù Kristi ní àpáta ayérayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ báyìí. Òun la lè sátọ̀ Tí ó sì dá wa lóhùn láti fún wa ní ohun gbogbo tí ó wù ká fẹ́.
Ẹ rí i pé tí a bá wò ó, nínú Jésù Kristi nìkan ní ìtẹ́lọ́rùn wà, ní àlàáfíà wà, ní ìpèsè wà. A ní kọ̀ọ̀kan wá, pàápàá jùlọ ní àárọ̀ àkókò tá ń là kọjá yìí, a ní láti sátọ̀ Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa lọ. Nígbà tí a bá ti sátọ̀ Ọlọ́run wa lọ ní gbogbo ìgbà, yóò dá wa lóhùn. Ọ̀rọ̀ wa kì í sú àfi tá a bá ké pé. Mo rọ̀ wá ká ké pe Ọlọ́run lónìí, yóò sì gbọ́ àdúrà wa.
Àmín. Ní ìparí, ará nínú Olúwa, má ṣe darapọ̀ mọ́ àwọn tó ń sátọ̀ òrìṣà lọ fún ìrànlọ́wọ́. Sátọ̀ àpáta ayérayé lọ kí o sì rí ìgbàlà ọkàn, kí o sì rí ìrànlọ́wọ́ gbà. Ojú rere tó o nílò yẹn, àpáta ayérayé nìkan ló lè fún ọ. Mo bẹ̀ ọ́, ará nínú Olúwa, má sọ̀rètí nù. Àpáta ayérayé wà fún ọ. Bá a ṣe ń jáde lọ lónìí, àpáta ayérayé á dáhùn sí ìbéèrè ọkàn wa. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àmín, Jésù.
Olúwa Ọlọ́run wa, gbé yín ga. Jésù Kristi ọmọ Ọlọ́run, wọ́n ti ṣe àpáta ayérayé, àwa bẹ̀ ọ́ lówùúrọ̀ yìí wípé bí àwọn èèyàn rẹ ó ṣe máa ké pè ọ́, Olúwa, ẹ jọ̀wọ́ ẹ dá wọn lóhùn.
Àmín.
Ní kòríta tí ó dàbí ẹni pé sísú tàbí rẹ̀ ti dé bá wọn, bàbá, ẹ yọ sí wọn wẹ́rẹ́.
Àmín.
Lópin gbogbo, kí ògo kó jẹ́ tiyín, kí ìbùkún kó jẹ́ tàwọn ọmọ rẹ, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, Kristi. Àmín, Jésù. Àmín.
A dúpẹ́ torí pé ẹ bá wa fìfẹ́ wo fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀, a rọ̀ yín pé kẹ́ ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn ojúlùmọ̀ yín, ọ̀rẹ́ àti ará lórí social media gbogbo, Facebook, YouTube àti àwọn mídíà yòókù. Bẹ́ẹ̀ tí ń ṣe nǹkan wọ̀nyí, Ọlọ́run á bùkún fún yín, àlàáfíà fún yín o.
Kristi.